Wa tó lé, ojú wa tó kó.
Àràbà TV rèé. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ wo, àṣírí ọ̀rọ̀ gangan ti ń tú báyìí, àṣírí ọ̀rọ̀ ti ń tú. Ṣé ẹ mọ̀ wípé wọ́n láwọn èèyàn kan wọ́n lọ ṣàbẹ̀wò sí bàbá Professor Banji Akíntóyè nílùú Kotonu, tí Sahara Reporter gbé wípé bàbá tí wọ́n ti fẹ́ lẹ̀dí àpò pọ̀ máwọn olóṣèlú? Tẹ́ ẹ bá gbàgbé, àwọn tí wọ́n lọ ṣàbẹ̀wò sí bàbá nílùú Kotonu, ara wọn ni Dr. Oríire àti Ọ̀túnba Olúṣọlá. Bàbá Èkìtì ti wá jáde, bàbá Èkìtì ti fọ́gbà yángá, torí Ọ̀túnba jáde lónìí, ó bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn kan bàbá Èkìtì lọ́tún lọ́sì. Ṣùgbọ́n lẹ́ni bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá Èkìtì ti jáde. Bó o lọ̀rọ̀ ṣe jẹ́? Irú èèyàn wo ni Dr. Oríire? Irú èèyàn wo ni Ọ̀túnba? Báwo náà ṣe fẹ́ ba ìrìn àjò òmìnira Yorùbá jẹ́? Gbogbo ẹ̀ ní bàbá Èkìtì ni wọ́n tú àṣírí pátá nínú fídíò yìí. Ṣẹ́rí nǹkan tẹ máa bá wa ṣe ni pé ẹ bá share fídíò yìí kó dé gbogbo ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá, torí àṣírí ti tú. Ṣé mọ̀ wípé à ń sọ pé àwọn èèyàn kan fẹ́ jí agbẹ̀yìn bẹ́bọ jẹ́ nínú ìrìn àjò ìgbà òmìnira Yorùbá yìí? Àṣírí ti tú. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí fúngbà àkọ́kọ́, Àràbà TV, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Tẹ́ ẹ bá ti tẹ̀ tán, ẹ máa rí notification bell kan náà lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn ní ó mọ ta yín lólobó lóòrèkóòrè tá a bá fídíò míì síta, tá a bá ń ṣe live show wa lọ́wọ́lọ́wọ́. Ẹ má jẹ́ ń dènà pẹnu, ẹ jẹ́ ń pé bàbá Èkìtì wọlé kí wọ́n wá narrate, kí wọ́n wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn, bó o ló ṣe jẹ́, irú èèyàn wo ni Dr. Oríire, irú èèyàn wo ni Ọ̀túnba, báwo náà ṣe rìn tán fi lọ bá bàbá Professor Banji Akíntóyè nílùú Kòtónú, kí làwọn nǹkan tó transpire, àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílùú Kòtónú. Ẹ wo, kò dùn lẹ́nu tèmi. Bàbá Èkìtì, ó yá, ẹ bá ń ṣàlàyé fún gbogbo àwọn èèyàn kan lè mọ bọ́rọ̀ ṣe jẹ́.
This is the first sticker tí mo kọ́kọ́ gbé jáde. Mo lè sọ wípé èmi lẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ gbé sticker jáde. Òun rèé, Oòduà Nation, tiwantiwa, Èkìtì State. Àwọn bẹ̀rẹ̀ iná. Ẹ má bínú, mo wá network káàkiri ni. Ẹ má bínú sí mi, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi. Wọ́n ń flag ẹ̀ ní, ṣùgbọ́n màá wí ti tèmi. Yes, màá wí tẹnu mi. Èyí tó parọ́ mọ́ mi, ó tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́. Ẹ má bá mi love, ẹ má bá mi like ẹ. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ má love ẹ, ẹ má like ẹ. Jẹ́ kó ní iṣẹ́ mi dání. Bó bá ṣe gbà láṣẹ máa fún lálẹ́ yìí. Ẹ lè borúkọ mi jẹ́, ẹ̀yin aṣebi ènìyàn. Sticker yẹn ni mo fi wọ̀nyí yẹn. Ìlú àkọ́kọ́ tí mo kọ́kọ́ máa lọ pa á, à ń pè ìlú yẹn ní Ọ̀tún Èkìtì. Bí mo ṣe wọ ìlú yẹn tí mo wọ gáràjì wọn, gbé àwọn ọmọ ọlọ́kadà onímọ́tò ṣe kọ́kọ́ rí mi pé ẹ̀yin olóṣèlú yẹn tún dé, má wá bíbà ẹ̀, má wá bíbà yìí o. Bí mo ṣe na sticker yẹn títà pé Yorùbá Nation ṣó lè àpùṣà. Mo lò 8 good hours nínú ìlú yẹn. Sticker yẹn, mo fẹ́ lè pín àfẹ́ tù sínú gbogbo ọ̀tún. Mo wá padà wálé. Gbà yẹn ni mo lọ sórí ètò ègé yìí. Mo tún ṣètò pé mo ti lọ bí báyìí báyìí o, sticker yẹn ti fẹ́ tán. Ibi táwọn èèyàn ti fún mi lówó nìyẹn: ẹ gbà owó data, ẹ gbà owó this, ẹ gbà owó that. Along the line, ohun tí mò ń sọ yìí, bàbá Heritage can bear me my weakness àti bàbá alágbàlá. Nígbà ká ti kó àwọn ọlọ́dẹjọ́ táwọn bàbá yẹn ná owó ẹ̀, tẹ́ bá dẹ̀ ti dé bẹ́ẹ̀, ẹni tẹ́ ẹ rán mi sí, màá ṣe show ẹ̀. You will negotiate with them. Kì í ṣe bàbá Èkìtì. Ó lè tà kí n lè bàbá Èkìtì bá sọ pé ẹ fẹ́ mi lówó oúnjẹ, máa jẹun, omi ṣiṣẹ́ látàárọ̀ o. Nígbà tá à ń bẹ́tò yẹn lọ, orí ètò lọ́tún bá ẹ, òjò ti pè. Ibo ló wà? Adómi àbàṣírí ló wà. Àmúlò tẹ̀dá bàbá màá wá yín kàn. Bí mo ṣe wá Ọ̀túnba Òjó kan nìyẹn. Adẹjọ́ sọ̀rọ̀, Àwa béèrè, àwa bá bẹ̀rẹ̀ sí béèrè àníyàn yẹn, màá kó sticker fún wọn. Ọ̀túnba ò lè sọ pé òun fowó ara òun tẹ sticker rí láwọn àgbà ìyá àdàgbà má dànù yìí ó lè. Àwa ń bá lọ, à ń bá bọ̀. Nígbà tó di meeting kan, àwa ń ṣe meeting kan, mo wá lọ bá wọn. Àwa ń ṣe meeting yẹn lọ́wọ́, wọ́n pe brother kan ní Tajudeen Rahman ní London. Bá ṣe ń ṣe meeting yẹn lọ́wọ́, Ọ̀túnba bá ń pe àwọn àbúrò àtàwọn èèyàn ẹ̀. I don't know them. Ibẹ̀ ló ti pe Ṣọlá Òjó, àbúrò wọn ni. Ó tún pe àwọn kan ọ̀kan tọ́mọ̀ nínú OPC. Bá ṣe ṣe meeting yẹn lọ́wọ́, orí èmi kan wú fún ara mi. Mo dẹ̀ gbé fóònù, I call Tajudeen Rahman bí ẹ wo inú meeting kan la wà o, meeting là ń ṣe lọ́wọ́ o. Inú máa yẹ dùn, ó dùn. Onídàásókè bàbá Èkìtì, máa fún yín ní owó tẹ máa fi ra nǹkan tẹ máa mú sí meeting yẹn, tẹ máa fi rẹ̀ ń gbẹ. He sent ₦80,000. No one of them know, kò sẹ́ni tó mọ̀ nínú wọn. Pàtàkì parí meeting yẹn tán, mo ní one of our brother lọ́dọ̀ ti send ₦80,000 o, pé ká fi ṣe fàájì. Lóòótọ́ wọ́n sọ pé kì í ṣe fàájì la máa fowó ẹ̀ ṣe, pé ó níṣẹ́ tá máa fi ṣe, tá máa fi rìn káàkiri. Àti wá padà lọ sọ́dọ̀ máa kan ègé lọ ṣe meeting. Nígbà tá a tún dé meeting ẹ̀yẹ ègé, mo tún pé bàbá yẹn, mo tún pé brother Tajudeen Rahman. Ó wá tún send another 20,000, make him 100,000. Ọ̀túnba yìí ló mọ̀ bó ṣe ná owó òun, mi ìbéèrè lọ́wọ́ wọn. Àwa ń continue ìrìn àjò yẹn, à ń ṣe meeting yẹn pa lọ. That time what call Dr. Orire was not appear. Brother Tajudeen yẹn ló jẹ́ kí n mọ̀ wípé àwọn ẹgbẹ́ kan wà tán pé ní Yorùbá World Congress, pé òun fẹ́ kí n ṣiṣẹ́ yẹn lẹ́kìtì kó múlẹ̀ dáadáa. Mo wá ní ìsókè, mo ní mi ò mọ ibi tó ti ṣe meeting o, but màá máa wá wọn. Mo wá bẹ̀rẹ̀ sí í yàgbòrò káàkiri. Along the line, máa kan wà lamẹ́ríkà, ó pè mí níbi tí èmi àti ẹ ti mọra orí ètò náà ni. Wọ́n pè ní Ọ̀túnba Èròbodò, táwọn kan pè ní 419. It was not a 419, a complete Yorùbá man, ojúlówó ọmọ Èkìtì tó fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ó wá pè mí, kíní kan níbi kan, ibo ni mo wà? Mo ní Adó ni mo wà. Ó lóun máa send àwọn àbúrò òun sí mi. Àwọn àbúrò yẹn wá mi rí sáà. Nígbà tán máa join, 500 pieces of this shirt náà kó wá, 500 pẹ̀lú banner ńlá mẹ́rin àtọ̀pọ̀lọpọ̀ sticker àti banner. Ẹ béèrè lọ́wọ́ Ọ̀túnba tó ń sọ̀rọ̀, tó pè èèyàn kan lólè, tó pọmọlúkà lólè, tó pè mí lólè. Ó ta T-shirt fún àwọn member ni. Nígbà tá a ní kó bá ta T-shirt yẹn, Ọ̀túnba ta gbogbo ẹ̀. Nígbà tá a fẹ́ ṣe October rally ní 2020, àwọn CTCAY wọ́n fún wọn kó T-shirt wá sẹ́kìtì. Joyous, ó wà láyé, mo dẹ̀ mọ̀ pé ò ní parọ́, torí tí lọ́ba ń lọ lógún ọdún, ìjọ kan lòtítọ́ máa bá. T-shirt tó kó wá ń gbà yẹn lọ́hùn, ẹ béèrè lọ́wọ́ Ọ̀túnba, ó tà á gbẹ̀yìn ni. Mi ò dẹ̀ wó bẹ̀. He now address himself as a coordinator of Ekiti. No. Mo dẹ̀ tún lè ní yes. Wọ́n ní kí n wá jẹ coordinator, mo nínú. Mo lára mi ò balẹ̀. Wọ́n lé mi ni mo mú wọ́ mi wọlé wọ ẹ̀ mú Yorùbá Nation. Èmi ni mo mú wọ Èkìtì. Mo nínú ẹ̀yìn nígbà tá a ti ní àwọn àgbààgbà láàrin wa. Ẹ jẹ́ kémi ó dúró nídìí media. Ibẹ̀ láti yan Ọ̀túnba àti coordinator. Àwọn tó interview wọn lé ní tẹ́bá ní coordinator gbà wọ́n náà wò mẹ́ anybody kò ní coordinator o, pé èmi náà mọ̀mọ́ nínú òun la fi jẹ coordinator. Then one man called Sam Ojo, ó wá láti group Ọmọlúkà Oòduà Liberation Vanguard. Àwa la fẹ́ kóra wa papọ̀, àfi máa yẹn jẹ vice. Mo wà ní media jẹ́jẹ́ títí mi, mo dẹ̀ ń ṣiṣẹ́ mi lọ. Nígbà tí a máa rìnrìn àjò, ó ní ọ̀dọ̀ palace ọba tá a lọ.
Cap tá à ń dé káàkiri yẹ, ó léye tí mo fún Ọ̀túnba fún ara ẹ̀. Tá a bá ń ṣe meeting nílé Ọ̀túnba mà, ìyàwó wọn ta minerals, ó ń ta bíà, ó ń ta kínní. Tí ń bá ná owó kéré lára owó bàbá Èkìtì, gbà fìrà data, gbà fìrà gbá. Tá a bá ra drink kéré lára drink 12,000. Ẹni tó pera ẹ̀ ní coordinator o, tó ń pera àwọn ní coordinator. Nígbà tí ìrìn àjò yẹn dẹ̀ ń lọ, bàtà fẹ́ ṣe rally, tá a múra rally, àrí rally, a lọ sí rally Ọ̀ṣun. Òjò ló rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bàbá yẹn ti bẹ̀rẹ̀ sí ń bí misbehave. Àwọn ọmọ tá a kó kiri, bàbá ò ná ní wọn. Bàbá ò tiẹ̀ fẹ́ mọ̀ pé àgbà á máa ní sùúrù ni. He did not have the spirit of a leader at all. Àwọn ọmọ yẹn bínú, mo bẹ̀ wọ́n, mo ní ẹjọ́, àgbàlagbà ní bàbá. Ìkan nínú wa, òjò yẹn rọ̀ ní Ọ̀ṣun. Àwọn tó bá lọ sí rally Ọ̀ṣun nígbà yẹn, tí ọmọ yẹn kó sínú kòtò, Ọlọ́run ló yẹ ọmọ yẹn. Bàbá ní tó bá jẹ́ òun wà mọ́tò ní òun á ti lọ. Áá, nígbà tá a múra rally Èkìtì, oríṣi nọ́mbà bíi oríṣi date bíi mẹ́rin ọ̀ márùn-ún ló wà ń ta. Ìkan on 19, ìkan 24, ìkan 22. Àwa mẹ́lẹ̀ tó jẹ́ dé ní òun bẹ́ẹ̀. Inú meeting yẹn nílé bàbá, lóòótọ́ là ń ṣe meeting nílé wọn, nílé bàbá Ọ̀túnba ẹ. Gbogbo agitator tó bá ń pèlè ni èmi ni mo fún wọn nọ́mbà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni mò ń jalè, mi ò ní release nọ́mbà wọn fún wọn. Oníjọ́ tá à ń ṣe nínú ṣó tí bàbá ní èmi ní ká máa pè mí dẹ̀ bínú tó. My mission is that kí Yorùbá ti ní òmìnira. Bàbá ti mú wa lọ sọ́dọ̀ ẹni tá a fẹ́ ṣe tá ní ẹ̀gbọ́n wọn ni pé ó máa yẹ tá a ṣe ìyẹn ní ká lọ mú 1.8 million wá. At the end of the day la gbọ́ pé àti bàbá àtẹ̀gbọ́n náà jọ dì í. Ọ̀rọ̀ tí mo sọ yẹ, ìjìnlẹ̀ Marcus can be my weakness. Àwa múra pé a fẹ́ lọ sílé Ìgbòho. Kí n tó lọ bẹ̀yẹ mà ní ìjọ kan, Kóìkì wà Nàìjíríà ń gbà yẹ. Mo pe Kóìkì pé ọ̀gá mi, mo fẹ́ bá yín discuss kankan. Ó ní kò sí problem, pé òun wà lára. Láàárọ̀ ọjọ́ yẹn, mo wá wò pé kò ní dá kémi nìkan dá lọ. I call Ọ̀túnba, bàbá Ọ̀túnba, ẹjá jọ sáré dé Ìbàdàn. Ó dẹ̀ ní no problem. Inú mọ́tò àti ìkúrò ládó, inú mọ́tò ni mo ti ka ₦10,000 tí mo kó lé bàbá lọ́wọ́. Àwọn onírárá, mo nítorí pé mo pè yín, ẹ dá mi lóhùn. Kó jáde síta tí ò bá gbowó, tí mi bá fún lówó lára owó tó ń fi kí n ra data ni mo tí mo dẹ̀ rò pé owó tó ní kí n fi ra data, mi lè fi ra data tán, kájọ máa fi rìnrìn àjò yẹ káàkiri ni. A tún padà bọ̀, Kóìkì tún fún wa ní another money. Mi ò ká, mo kì í bọ̀ àpò bàbá ni. Ìgbà tá a fẹ́ ṣeré, tá a fẹ́ lọ sílé Ìgbòho fún rally Èkìtì, wọ́n wá ní everybody tó bá ní mọ́tò pé àwòwò epo, àárá epo sí. Àwọn èèyàn ti ó ti di normal kínní. Ìgbà míì tí mi bá sí ní meeting, tí a bá fẹ́ lọ sí anywhere, bóyá wọ́n fẹ́ ṣe kankan ni, wọ́n ní bàbá Ọ̀túnba ní ẹ jẹ́ kí bàbá Èkìtì dé, ọwọ́ bàbá Èkìtì ní owó wà. Ẹ jẹ́ kí bàbá Èkìtì dé, ọwọ́ bàbá Èkìtì lówó wà. Ó lẹ́ni tó challenge wọn pé ṣé ẹgbẹ́ dá owó sọ́wọ́ bàbá Èkìtì ni? Mo dẹ̀ use this opportunity, ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní Canada, káàkiri gbogbo àgbáyé, tẹ́ bá fún mi ní owó kan pé ẹ fi ṣe kinní kan báyìí sí Èkìtì, ọ̀ ẹ fi ṣe nǹkan báyìí báyìí, tí n bá na láyè ara mi kí n mọ̀ ṣe rere. Owó tí mo dẹ̀ ń fún wọn tí mo fi ra díìsì ni pé owó data, arẹ́ni tó máa send 30,000, arẹ́ni tó máa send 40,000. Òpùrọ̀ ló máa ní gbogbo 40,000 yẹn lòún fi ra data. No, wọ́n wá ní bàbá máa gbé mọ́tò ẹ̀ lọ sí Ìbàdàn. Bàbá bá yarí pé rárá, òun ò lè gbé fẹ́sà lọ sí Ìbàdàn o, mọ́tò tó ṣe àìná 60,000 sí lórí. Lẹ́yìn kan nínú wa ní pé bàbá, àá, mọ́tò ti tẹ̀ ń tẹ̀ ń wòye 120,000 ló ṣe ìnále lórí. Ṣebí iṣẹ́ Yorùbá la fẹ́ fi ṣe, tá a bá bẹ Yorùbá yìí tá a jọ máa jèrè ẹni. Bàbá bá yarí, ó yarí rẹpẹtẹ pé no, irọ́ o, òun ò lè gbé mọ́tò yẹn lọ kíní kan níbí kan. Báwọn bọ́ọ̀sì yẹn ṣe bẹ̀rẹ̀ sí ń dìde nìyẹn. Ẹni tó kọ́kọ́ dìde ní ọjọ́ yẹn, Tó kọ́kọ́ dìde ní meeting yẹn, orúkọ ẹ̀ á máa jẹ́ Ṣọlá Òjó, tó jẹ́ àbúrò bàbá pété gbọ́n. Ó bá ẹgbẹ́ sọ̀rọ̀, ó fojú sọ bàbá yarí. Ó pẹ́, ó ní òun ò ṣe coordinator mọ́, ẹ má ṣe meeting lẹ́nu mọ́. Ibẹ̀ làwọn èèyàn ti dìde. Adẹ̀gbéra alọ́gba hall, mo forúkọ bo hòtẹ́ẹ̀lì yẹn láṣìírí. Ibẹ̀ làwọn ènìyàn ti decide pé àwọn fẹ́ yan another leader náà. Ti ní pé ok, eléyìí tẹ́ máa fi yan leader, ẹ jẹ́ kí deputy wọn ó continue kó máa bá iṣẹ́ yẹn lọ. That is Samuel Ojo, tó wá láti inú ẹgbẹ́ Ọmọlúkà. Adẹ̀ǹbá eré àníyàn wa lọ, à ń pàdé níjọ́ tá a máa délé Ìgbòho. Àwọn ẹlẹ́nu dé sọ yìí o, àwọn àgbà àdàgbà mọ́ dànù. Àwa ti wọlé, we are 32 in number tá a lọ. A ti ń ṣe meeting pẹ̀lú Ìgbòho lọ́wọ́. Ẹnu géètì ló ti kẹlẹ̀kùn nígbà tí wọ́n jẹ́ kí bàbá wọlé. Ó ní ká sọ pé bàbá Èkìtì, pé Ọ̀túnba wà lẹ́nu géètì. Mi ò fi gbéraga, tí ò bá jẹ́ mi ní Ọ̀túnba ò ní wọlé. A dẹ̀ ṣe meeting, a dẹ̀ padà, a dẹ̀ wálé. We starting prepare for the rally. We starting prepare for the rally. Rally yẹn kù bí a week. Wọ́n pe máa kan ní Ayọ̀dé, Pastor Ayọ̀délé Praise, tó jẹ́ coordinator Èkìtì State, Ìlànà Ọmọ Oòduà lẹ́kìtì. Wọ́n pè wá sínú inú meeting kan. Mi tó fẹ́ dárúkọ bí tó pè wá sí. Ibẹ̀ náà ti béèrè lọ́wọ́ wa pé ẹ̀yin ọmọ yìí, ṣé on the 5 yẹ ẹ mọ àríyànjiyàn tó ṣẹlẹ̀ lórí on the 5? Ẹ̀yin tẹ́ bá rántí pé on the 5 yìí, ṣé ojú òní ti Èkìtì, bóun lẹ ṣe prepare tó? Adẹnìkan má worry pé àwa ti ṣiṣẹ́ jìnnà. And I thank God for the life of Ọmọlúkà today. Ọmọlúkà ló fẹ́ mi lọ́wọ́ yẹ pé bàbá Èkìtì, ẹni local government ẹ bá ti dé, tẹ́ bá ti fẹ́ káwọn ènìyàn wá, ẹ fún wọn lówó mọ́tò, pé àmọ́ tó wà ń lò. And we did the same thing. Ààrẹ tó tẹ́ pé inú rally yẹn láti fún wọn lówó mọ́tò wọn. Àwa ò gbà kọ́bọ̀ lọ́wọ́ Oríire o. Ní ọjọ́ yẹn sà máa mi èfi bàyàn jẹ́, mi ò ní bàyàn jẹ́ láíláí, torí pé ẹni bá bàyàn jẹ́, ìgbẹ̀yìn wọn ò dára. Mi ò mọ Dr. Oríire rí ní ọjọ́ yẹn. Lóòótọ́, ó ti Ọ̀túnba tí ó ti load, ó ti pọ̀ sí interview yẹn lónìí. Mo rí wọn pé interview tẹ bá rí ọwọ́ èèyàn kan tí green wà lọ́wọ́ ọwọ́ mi ni. Mi mọ̀ pé Ọ̀túnba nìyẹn, ẹ̀ Dr. Oríire nìyẹn. Nígbà tá à ń ṣe rally, aṣọ tá a print lé ní 2,000, ní shirt báyìí, ní cap, ní sticker, tó dẹ̀ jẹ́ pé àwọn tó fún wa lówó, àwọn bí Ọ̀túnba ẹ̀rọ òbodò tó ń fún wa lówó, tó ti pé tá a bá dọ̀dọ̀ printer, àwọn ló máa bẹ́ẹ̀ printer negotiate, tá a dẹ̀ máa kówó fún, tá a máa post, tá a máa send owó sí printer. We did not know Oríire. Nígbà tá a ń bá press rìn, press a máa pàdé wa tá a bá ń jáde káàkiri, torí àwa ò fìgbà kan dúró. Ẹbí wọn lè rè pé kí lè àṣeyọrí nígbà tó sọ pé tí ò bá ti sí Oríire lẹ́kìtì, kò sí Yorùbá Nation mọ́. Bàbá ńlá ẹ̀rọ. If me tí n bá jáde síta pé tí ò bá ti sí èmi, kò sí Èkìtì mọ́, who am I? Kò sí mi lájọ, ó ń tara ẹ̀jẹ̀ ni. Lára ń tàgbà lọ́wọ́ àwọn wèrè yẹn rèé, òun rèé. Lára ìdá láyé àtijọ́, wọn ní ọ̀pá ní mọ ní Fúlàní mọ́ fi ń dáná. Lára ń tàgbà lọ́wọ́ wọn rèé, òun rèé. Ṣé ń wo ẹnìkan mú evidence síta? They did not have it. We contribute that money. Ẹbí wọn lè rè owó tán lórí ire. Oríire ń sọ àwọn wọn ló kó fún mi. Ìgbà kọ́bọ̀ lọ́wọ́ wọn rí. Mi ìmọ̀ Dr. Oríire rí, kò dẹ̀ ń ṣe ọ̀tá mi. Mi lọ́ta àwọn tó dúró gẹ́gẹ́gẹ́gẹ́ tó fẹ́ borúkọ ara wọn jẹ́. Ìgbà tẹ́yìn bàbá mi àtẹ̀yìn ìyá mi ti ní kí n má dá lóhùn, iṣẹ́ tí mò ń ṣe ní kí n máa ṣe lọ, and I continue. Yóò bá wípé inú lè ènìyàn wà, inú lèèyàn wà, ìwà ènìyàn ló dẹ̀ máa ń júwe irú tí ènìyàn ṣe, tí ènìyàn jẹ́. A dẹ̀ ń ṣe rally yẹn lọ. Ká tó ṣe rally, nígbà tí àwọn tó ń tẹ̀lé wa, àwọn bọ́ọ̀sì yẹn tó ti yà, a wá lọ sí hòtẹ́ẹ̀lì nínú hall Láti lọ ṣe meeting. One of our member ó ń ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀lì yẹn, wọ́n wá fún wa lórí ọ̀fẹ́ ká máa ṣe meeting wa mẹ́ àtẹ̀rùpá máa sanwó ni. Ẹni yẹn wá fún wa pé tó bá ti pé òun tẹ́ gbé dání lóòótọ́ ni, ẹ máa ṣe. Àwa lórí ọ̀fẹ́ àti pàdé pẹ̀lú Praise, the coordinator of Ìlànà ní Èkìtì. Mo wá bá nílé bàbá. Bàbá ti dá ẹgbẹ́ sí méjì, ó ti kó àwọn àgbààgbà kan jọ. Mo wá bá Praise yẹ. Praise can be my weakness. Mo ní, "Coordinator, ṣe ló yẹ ká wà ní ìkan? Ẹ pé Ọ̀túnba, kí Ọ̀túnba ṣe sorry fáwọn boys yìí." Ohun tí Ọ̀túnba lò níjọ́ yìí, ohun tó le ni. Tẹ́nìyàn bá fẹ́ rán ọmọ níṣẹ́, èèyàn máa ń jọ̀wọ́ ọlẹ́ àná ojú ti là. Ọmọ tí èèyàn ò bá bọ́ ìbálẹ̀, ọmọ tí èèyàn ń bọ́ gan, ìbálẹ̀ èèyàn lè halẹ̀ mọ́mọ́. President ló máa ṣètò àárẹ̀ yẹn. And he call bàbá nígbà tá a lọ ṣe pàdé tí rally yẹn kú bí 3 days. Instead eléyìí tó yẹ kí bàbá ṣe kó bẹ kó happy fáwọn ọmọ yẹn, he did not happy. Àwọn ọmọ yẹn dẹ̀ resist pé wọn ò ní ṣe meeting lé wọn mọ́, pé bàbá ti ní ká má ṣe meeting lọ́dọ̀ wọn mọ́. Later ni bàbá wa lọ sọ wípé tá a bá ti ṣe meeting lọ́dọ̀ òun, a máa ń shortage òun ni, òun ló máa ra minerals, òun ló máa ra wá. I challenge Ọ̀túnba, tó bá mú kọ́bọ̀ ẹ̀ lẹ̀. I challenge you tonight. Ẹ̀yin ó lè ẹlẹ́nu rẹ́sọ̀, ìkà, adàgbàmọ́dánú. Oníkálukú dẹ̀ ń ṣe títí ẹ̀. Nígbà tí wọ́n attack gbogbo yín náà mọ̀ bọ́rọ̀ mọ́tò ti ṣe Primera wagon. Wọ́n ní mo ra Primera wagon ní ₦7 million. Ẹgbọ́n, tẹ́yìn bá ti ra Primera wagon ní ₦7 million, èmi rò pé èèyàn gidi ní. Nígbà tán ní kí n lọ gbé mọ́tò yẹn Ìbàdàn, true dára ni ló ní kí n lọ gbé mọ́tò yẹn. Òun ló negotiate èèyàn. Ó dẹ̀ pè mí pé, "Bàbá Èkìtì, I have surprise for you." What surprise? Ó ló ń bá màmá kan sọ̀rọ̀, ọmọ Èkìtì ní onímọ́tò kan. Òun dẹ̀ ti sọ pé kìnnì kankan. Mo dẹ̀ bá madam yẹn sọ̀rọ̀, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ ṣé o. Àtẹ̀gbédé bí mo ṣe ń gbé bọ̀ láti Ìbàdàn, ilé Ọ̀túnba ni mo kọ́kọ́ gbé yà sí pé, "Bàbá, àti rí níta, àti rí ohun èlò tá a máa fi rìn kiri." Inú ẹ̀dẹ́ dùn mí mọ̀ pé ó ti ní nǹkan mẹ́rin nù. Later gbàdé mo máa gbọ́ pé bàbá Èkìtì ti fowó Èkìtì, ó ti fi owó Èkìtì tán send sí Èkìtì, ó ti fi ra mọ́tò 7 million ní, ó ń kọ́lé 15 million. Àá onímọ̀ fi ní pé ẹ mọ́ bò mí láṣìírí. Ẹ̀yin tẹ́ bá send owó sí mi kí n fi ṣe nǹkan lẹ́kìtì tí mi ò fi ṣe, tí mi ò dẹ̀ fi wọ̀nyí. Wọ́n ti ní pé ńgbà tó lè kó lé mi pé irọ́ ni mò ń pa, irú ẹni bẹ́ẹ̀, ó lè ara, ó lè ẹ̀mí, ó máa ja òun náà, á ní ìfàsẹ́yìn. Àfi tí ilẹ̀ Yorùbá ò bá gbọ́ràn, tí mo dẹ̀ mọ̀ pé ilẹ̀ Yorùbá ń gbọ́ràn. Recently, sir, Comrade Lawal lọ́sùn, àjọ ń ṣe meeting papọ̀ pé we don't want the election to hold in Yorùbá land anymore. Nígbà tí bàbá wa ti sọ̀rọ̀ pé no election in Yorùbá land, a wà nínú meeting yẹn. Wọ́n pe Lawal, pe àwa gẹ́gẹ́ bí àwọn Èkìtì team. We are five in number. Náà wọ́n lé èèyàn kan ń bọ̀ láti Èkìtì pé látọ̀dọ̀ Dr. Oríire. Mo ti rò pé Dr. Oríire ní yẹn ni pé màá tẹ̀ mọ̀ wọ́n lénìí. Gbà tó máa dé, ló wá jẹ́ ìkan lára àwọn secretary that they believe that gbogbo owó tó ń send sẹ́kìtì o, bàbá Èkìtì nìkan ló fi ń ṣara ní dín. Bàbá Èkìtì babaláwo ni. Mo jẹ̀bi pé tá a bá ṣe meeting, tí n bá ra drinks fún wọn pé lára owó tó ní kí n fi ṣe ra data rèé o, ara owó tó dáṣì mi rèé o, pé mo kú iṣẹ́ o, ẹ̀yà mo rẹ́ni tó máa lọ lẹ́nu wọn tí màá fún ní 5,000, màá fún ní 10,000. Nígbà tó dẹ̀ dé adẹ̀jọ́, ó ní mo ní mi ò tẹ̀ mọ̀ pé máa ní adẹ̀jọ́ yó ayọ̀ mọ́ra wa. Ayọ̀ mọ́ra wa. The first thing tó kọ́ máa sọ ní wípé kò sọgbọ́n tá a lè dá ta, wọ́n á ṣe election Èkìtì. Ah, mo wá ní kí ló rí kó tó sọ bẹ́ẹ̀? Ó ní kò sọgbọ́n tá a lè ta, ó ní wọ́n á ṣe election Èkìtì. Mo wá ní, "Why? Ṣé kìí ṣe torí ẹlẹ́fi wá sí meeting ni?" Àwọn I decide pé yes, irú àwọn ẹni tá à ń sá fún leléyìí. Ibẹ̀ lèmi ti bẹ̀rẹ̀ sí ń sá fún wọn.
Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn lè bí làwọn coordinator Ọ̀ṣun léèrè, ojú ẹ̀ ló ṣe sọ o. Wọ́n pe meeting mi, padà lọ́bẹ̀ mọ́ pé because mo ti rí wọn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ tó ń dalẹ̀ Yorùbá. Lẹ́yìn yẹn mà sà, wọ́n pe bàbá kan ní bàbá gẹ́gẹ́ ojú. Orí show mi ni bàbá yẹn ti pè mí. Ìlọrin, Kwara State ni bàbá yẹn wà. Bí bàbá yẹn ṣe pè mọ́ ní bàbá máa wáyè wà sọ́dọ̀ yín, mo dẹ̀ lọ sọ́dọ̀ bàbá. Ibi tèmi àti bàbá tí mo rí pé bàbá yẹn dúró tó at that age, ọ̀rọ̀ tí bàbá ń sọ, ọ̀nà tá a lè gbé gbà. Bàbá ló wá pè mí pé wọ́n ṣe meeting kan ládó, pé òun fẹ́ kí n wà ń bẹ̀, ṣe ló yẹ kájọ ṣiṣẹ́ pọ̀. Àwọn team Èkó wá, wọ́n láwọn fẹ́ kájọ ṣiṣẹ́ pọ̀, pé òun ló lè help wa. Mo dẹ̀ ní pé àgùntàn olóhùn ò bọ́mọ bẹ́wúrẹ́ ṣe, ewúrẹ́ ló ní ìyá òun òbí dídù. We are ready to work together tó bá ti jẹ́ pé ìkankan lájọ gbé dání, ìkankan lájọ gbé dání. We are ready to work together. Ẹ jọ̀ọ́, ẹ má àbúṣe ara yín, ẹ jọ̀ọ́, ẹ má bára yín jà. Ohun tí mò ń sọ ni kẹ́ ẹ gbọ́. Ẹni bá tún sọ nǹkan míì fún yín lẹ́yìn irọ́ ni. Tẹ́mi bá parọ́ fún yín, kọ́lọ́run àti ilẹ̀ Yorùbá kó jẹ mí yà. Tí n bá parọ́ fún yín, kí ilẹ̀ Yorùbá kó jẹ mí yà. Ṣùgbọ́n àwọn tí ò ní information kankan lọ́wọ́, tá ní information pọ̀ lẹ́rẹpẹtẹ, ìyà ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wọn, torí àṣedànù ní gbogbo epo tí alákàn tó fọjọ́ ayé ẹ̀ ṣe, àṣedànù ní ọmọ ní sìnkú roko. Gbogbo ẹ̀yin ọ̀tá Yorùbá tẹ́lẹ̀ fẹ́ bà mí lórúkọ jẹ́, èmi ní máa gbẹ̀yìn yín. Mo wá ní ìsókè, bàbá yóò lè bá mi sọ̀rọ̀ kí n má gbọ́, torí bí mo ṣe kéré sí bàbá yẹn tó, tí n bá bá bàbá bàbá bá bàbá bàbá ẹni kẹsì, bàbá ní kò sí problem, àjọ máa rìn ni. Bàbá wa pè mí pé àwọn ti wà ládùn, àwọn ti fẹ́ máa lọ sí meeting yẹn. Nígbà tí máa dé, wọ́n ju mí mọ́ hospital oríire mí mọ́. Láti ìgbà tí mi ti dé kó mind your own business ni, torí mo mímọ̀ pé mi ò léèyàn. Yorùbá jẹ́ kí n léèyàn, jẹ́ kí n léèyàn, màá wá má dalẹ̀ Yorùbá. Ẹ ohun tó ń bí wọn nínú ni pé mo ti ń jèrè, mo ti ń gbádùn Yorùbá Nation kí Yorùbá Nation ó tó dé. Ẹ mọ̀ pé tí Yorùbá Nation bá wá dé, ìgbádùn mi á túbọ̀ máa pọ̀ sí ni. Òun ló jẹ́ kẹ́mi ti fi gbogbo ara, all my energy fún Yorùbá Nation tá a dẹ̀ máa débẹ̀. Ọ̀pọ̀ ló ọmọ Yorùbá, majority àwọn tó pariwo Yorùbá Nation now, Yorùbá Nation now, wọ́n ti tọ́tò Yorùbá lọ́kàn. Onírọ́ ni wọ́n. Bí èmi ṣe ń wọ, bó ṣe júwe hospital yẹn fún mi, bí mo ṣe ń wọlé lọ, tí mo wá approach hospital yẹn, logo All Progressive Congress, Dr. Oríire, bla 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 bla, wọ́n kọ́ bẹ̀. Ee, bẹ́ẹ̀ mi ṣe rí, mo ní no, èmi ò lè ṣe meeting lóru bíbá yìí. À ń ṣe Yorùbá meeting nínú ilé, logo APC wà ń ta. I won't be part of this. Mo bá padà. Later, bàbá bá pè mí yẹ, bàbá gẹ́gẹ́ ojú àgbàbá Èkìtì. Mo sọ fẹ́ kókó wá meeting yẹn, ó dẹ̀ wá, ṣé màmá bá ẹ sọ̀rọ̀ tí ni? Mo ní no. Ọ̀rọ̀ tí mo sọ, bàbá gẹ́gẹ́ ojú òkú, bàbá yẹn ò dẹ̀ ní kú kékeré, torí ọmọ kékeré sì ní wọ́n. Bíbélì wípé ọjọ́ orí wa yóò dàbí 160 ọdún, that is 120. Bàbá ò tí ì di half. Tó bá dẹ̀ ti di half, wọn á tún kọjá 120. Bàbá ò tí ì kú. Bàbá yẹn wá pè mí, mo wá ní bàbá, mi ò lè ṣe meeting lóru bẹ́ẹ̀. Bàbá ní kí ló dé? Mo wá ní nǹkan báyìí, nǹkan báyìí báyìí báyìí, tẹ́ bá ti fẹ́ wọ bẹ̀, nǹkan báyìí báyìí. Bàbá yẹn láwọ̀ ṣàkíyèsí. Wọ́n ní táwọn bá ti tún lọ sí meeting again, àwọn máa ṣàkíyèsí. Nígbà tí bàbá yẹn dẹ̀ rí pé ohun tí èmi sọ òdodo ọ̀rọ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní a minute. Ẹ má bínú. Bàbá dẹ̀ wo kíní yẹn lóòótọ́. He called the attention of doctor.
Pé kiri tó wà ń tàyẹ, ó bu Yorùbá kù. Tó bá yẹ pé lóòótọ́ Yorùbá nation ní yíṣà, lóòótọ́ lódodo wọ́n parẹ́. Mo lè sọ fún gbogbo ọmọ Yorùbá lẹ́nu wípé Dr. Bayo Oríire pa tìtarẹ́, kò pa tinú ẹ̀ rẹ́. Wọn lọ́lọ́gbọ́ni ni my great forefathers lórí bàbá mi ògbóni ni pọ́nbélé. Ẹ̀rù anybody ò bà mí. I fear Almighty God and I respect everybody. Ṣùgbọ́n lórí ìrìn àjò tá a wà yìí, tẹ́mi bá ti tí n bá ti ba ayé ara mi jẹ́, tí n bá ti ṣe ohun tí ò dáa, I won't be able to sọ̀rọ̀ in anywhere. I won't be able to say the truth tí mo mọ̀. Ìgbà tí bàbá dẹ̀ ní ó ní ó ti pa ọ̀nà ti parẹ́, mo attend the meeting bẹ́ẹ̀ bí ẹbí méjì. Ní àkọ́kọ́ tí n kọ́kọ́ máa mú bàbá Oríire tájọ́ kọ́kọ́ máa ṣe meeting. Ẹ̀kejì tá a máa ṣe meeting, wọ́n call it emergency meeting pé mo gbọ́dọ̀ wá nígbà case Èwí Adó tó fẹ́ fi Fúlàní joyè lẹ́kìtì, tí mo jáde síta, tí mo ṣe fún, tí mo ṣe show fún. This Dr. Oríire condemn me, but thank God for one bàbá díẹ̀ tí mi ò ní dárúkọ wọn, three or four five bàbá díẹ̀ tó ní no, ẹ má condemn ọmọ yẹn. Ah, bàbá yẹn sọ wípé generation àwọn ló kó wọn sínú wàhálà, ara ń ta àwọn ọmọ yẹn náà, àwọn rí ògo wọn lò. Ẹ má condemn ẹ, ẹ má condemn bàbá Èkìtì. Ṣé ohun tó sọ ṣe irọ́ ni? Bàbá yẹn ní ṣé bàbá Èkìtì ló gbé invitation card sórí social media? Adé kò ní meeting yẹn, everybody lọ. Níbi tí mo ti bẹ̀rẹ̀ sí ní issue pẹ̀lú wọn that make me stay away for them. Ẹ̀yin àgbà Yorùbá lẹ́ni ajá ìrorò kó sójúlé méjì papọ̀, ajá ìrorò kó sójúlé méjì papọ̀. Nígbà tó ṣù sí Tinubu ní APC, a wà ní ọ̀nà Kwara, à ń lọ sí Kwara lọ́dọ̀ bàbá ìmọ̀ ní Kwara State. Lẹ́ni yẹn send kíní yẹn sí ìkan nínú wa. Ní Kwara kan là ń lọ, à ń lọ sí Ọ̀wọ̀. Ṣé Ọ̀wọ̀ ni? Ìjàrẹ́, God bless you. Lẹ́ni yẹn send message sí yẹn sí kan nínú wa, ó bá gbọ́, ó wá ní bàbá Èkìtì, ẹ gbọ́ kínní yìí. Mo dẹ̀ gbọ́, mo ní ẹ́, irọ́ ni o. Immediately I called the coordinator Ìlànà in Ekiti State. Mo wá ní bàbá Praise, ẹ lẹ́sà o, ṣé ẹ ti gbọ́n tán tó sọ nínú wíìlì rédíò lẹ́ni? Olóhùn ò tí gbọ́ o. Mo ní Dr. Oríire congratulate Tinubu nínú rédíò. Mo ní nígbà tẹ́ni yẹn tó máa kàkiri ẹ̀ sọ tán, tó máa parí òní, Dr. Bayo Oríire, bàbá ìsàlẹ̀ ẹgbẹ́ Tinubu campaign organization lẹ́kìtì. Mo ní ṣó possible? Ajá ìrorò kò ṣojú lẹ́mẹ̀jì papọ̀ ni. Mo ní definitely gbogbo meeting tá à ń ṣe mẹ́yẹ kò save. APC ti máa gbọ́, PDP náà wà láàrin wa. Má yẹ dá mi lówe pé bàbá mọ̀ sí. Mo ní ó wá ní bàbá Èkìtì òun ò lè sọ jù bẹ́ẹ̀ lọ. Wọn náà láti gba ẹmú dẹ̀, mo fà sẹ́yìn, mo fà sẹ́yìn pé Yorùbá nation lèmi gbé dání. Tó bá fẹ́ jẹ́ ọ̀ṣàká, kò jẹ́ ọ̀ṣàká. Tó bá fẹ́ jẹ́ òṣòkò, kò jẹ́ òṣòkò. I did not attack anybody, I just ask the question. Gbàtí yẹn dẹ̀ ní pé yes, òtútọ́ ni pé òun gbọ́. Thank God mi tẹ́ mọ̀ pé Pọ́ọ̀ṣì gbé, ọpẹ́lọpẹ́ Ọmọlúkà lálẹ́ tó jẹ́ kí n mọ̀ pé Pọ́ọ̀ṣì gbé tó sọ lórí ètò ẹ̀. Nígbà táwa lọ sọ́dọ̀ olóyè Ìgbòho, ẹni tẹ́nìyàn bá mọnú ẹ̀ lèèyàn bá rìn. Táwa dẹ̀ ń ṣiṣẹ́ wa tọ̀sán tòru. Ara achievement kan ni mo fi wọ̀nyí tó dẹ̀ pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin lẹ́ni ká má máa ṣe fídíò. Lára wọn wá pé ìkan lára wa pípé ńgbà tẹ́ ń lọ sí Kútọ́nù, bó lẹ ṣe rìn? Àwọn fẹ́ lọ sí ọ̀dọ̀ bàbá, that bàbá Gẹ́gẹ́ Ojú was one of them. Ìyẹn dẹ̀ ṣàlàyé bá ṣe rìn, no problem of it. Nígbà tó dẹ̀ lọ tó dé, wọ́n bẹ̀rẹ̀ sí show ẹ mọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí send picture sórí Facebook. Èmi dẹ̀ rí bàbá Gẹ́gẹ́ Ojú gẹ́gẹ́ bàbá mi dẹ̀ kí wọn, bàbá ẹ kú ìrìn o, Ọlọ́run amúwadélẹ̀ lérí o.
Bàbá dẹ̀ ṣàlàyé gbogbo ohun tí bí ìrìn àjò ẹ ṣe wà ókè, pé but nǹkan tán fẹ́ lọ ṣe ń bẹ̀, òun kọ́ náà lọ ṣe ń bẹ̀, pé òun wà so disappointed. Mo wá ní bàbá àgbàlagbà ní àgbà máa rárá gbà ní. Bàbá wà láyé, bàbá ò kú. Mi ì dẹ̀ gbọ́ ní tì mi ì wádìí èèyàn. Ẹni bá dẹ̀ wádìí mi, ọ̀run máa yẹ̀yẹ́ irú wọn ní, àyàfi tí ń bá ṣe aburú. So ní ìjẹrin, ṣé ìjẹrin ni ó ti di bí àìjẹrin ọ̀ ìjárùn, èèyàn kan náà wá send ẹ̀ sí mi ni pé, ṣé kìí ṣe bàbá Báyọ̀ Oríire yẹn ni, pé kí wọ́n tó kọ pé wọ́n ní bàbá fi jẹ oyè national coordinator of Ìlànà. Ah, mo wá ní mi ò rí o. Ó ní kí n wo, ó ló ti send ẹ̀ sí mi. Ọ̀rọ̀ yẹn ni mo wá ń gbò lọ́wọ́ kí ta ló yẹ kí n pè, ta ló yẹ kí n pè. Meanwhile, before that time, tèmi dé Kútọ́nù nígbà tán ṣe election, mo sá kò ń lé torí iṣẹ́ búburú tí wọ́n ti ṣe é lẹ̀. Mo lórí ọ̀fẹ́ àti sọ rí bàbá face to face, and I talk to bàbá Dr. Bayo Oríire congratulate Tinubu. Wọ́n wá pè pé kọ́dí ẹ̀ bàbá ìsàlẹ̀ Tinubu campaign organization lẹ́kìtì, pé bàbá ẹ̀ fúnra o, pásá òfúra pásá fi já sínú o, àjà òfúra àjà fi jìn o, sàtó nílé ò bá fúnra o lè ní òkò o, ẹ fúnra o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bàbá mi olóyè ṣe Sunday Igboho ó wà lórí ìjókòó, bàbá Adéníran wà ń bẹ̀. We are eight in number, àtàwọn ọmọ tó wà lọ́dọ̀ bàbá olóyè. Bàbá dẹ̀ ní sókè òun ti gbọ́ olórọ̀ tán jọ sọ tí ò kàn mí, tẹ́ẹ̀dẹ̀ ní gbọ́ lẹ́nu mi, nítorí tí ò bá ti kàn mí, ní tó kàn mí bẹ́ẹ̀ nìyẹn. Eléyìí tí mo sọ gan, tí ò bá jẹ́ pé wọ́n fẹ́ borúkọ ara wọn jẹ́ láì ṣe orúkọ mi, wọ́n àfi rán mi. Mo sọ fún bàbá pé bàbá yẹn lọ, ó lọ congratulate Tinubu. That means to say owó Tinubu sì ràn mọ́ wọn lójú. So he is olóṣèlú, àwọn náà ti ṣe olóṣèlú rí, wọ́n ti rán wa níṣẹ́ dé tòru tó dúró rì. Ẹ lọ síbẹ̀ yẹ kẹ́ lọ gba information wá, owó ló máa ná wọn. Olóṣèlú can spend anything láti get information. Mo dẹ̀ wálé, but ilé tó send síta yẹ pé bàbá ń pray fún èèyàn kan, bàbá ti fi yàn jẹ́ coordinator, pé the first person tí mo kọ́kọ́ pè ní bàbá Fàtáyé Ògúnríbidó. Èmi àti bàbá Fàtáyé Ògúnríbidó ń sọ̀rọ̀ lọ́wọ́, bàbá alágbàlá wọlé, Ọ̀túnba ẹ̀rù òbodò, pé àà ibi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ náà ti gbé bàbá wọlé. Ṣé ẹ rí gbogbo búlábùlá tó ń sọ lẹ́nu yẹn, irọ́ ló wà ń bẹ̀. Wọ́n fẹ́ lo advantage pé bàbá ti dàgbà kán lè darúlùpọ̀ mọ́ṣápà. Èmi sọ fún bàbá ní alẹ́ ìjẹta ìjẹrin pé bàbá, wọ́n fẹ́ borúkọ yín jẹ́ ní, ṣùgbọ́n àní gbà. Bàbá tí Ọlọ́run fi ìran yẹ hàn, bàbá máa délẹ̀ lérí, bàbá dẹ̀ máa jẹ nínú ilẹ̀ Yorùbá. Gbogbo tó sọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, irọ́ ló wà ń bẹ̀. I don't have anything against Oríire, but I want everybody in Yoruba land to know that Oríire is a pure politician, APC member, APC member tí ò sí tó ru tó nǹkan ò lè deny ẹ̀. Ẹ ó fún wọn ní ₦5 million, ó fún wọn ní ₦4 million. It did not concern me. Mi gbowó lọ́wọ́ anybody. So again, ẹ̀yin fún ara yín lẹ upload picture tẹ yà lọ́dọ̀ bàbá sórí social media. Ó ṣe wá jẹ́ bàbá Èkìtì ló wá gbé lọ sọ́dọ̀ Sahara? Èmi àti Sowore àrírarí, mi ìdẹ̀ gbàdúrà ká ríra rí, torí tó gbé dání kọ́ lèmi gbé dání. Freedom yàtọ̀ sí revolution. Ó ṣe wá jẹ́ bàbá Èkìtì lẹ́wọ́n ń pariwo? Ẹ bèrè lọ́wọ́ Maxwell tẹ́ ń pariwo, mi ìmọ̀ rí. Maxwell lè máa rí mi lórí social media, ṣùgbọ́n face to face àríra rí. Ẹ yọ̀ tẹ̀ ẹ ṣe, ẹ ti dàgbà kọjá ẹni tó tún gbọ́ ọ̀tẹ̀ dání. Ṣe ló yẹ ló tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ fẹ́ kí Yorùbá ó tẹ̀síwájú? See how you attack Ọmọlúkà, somebody that you see one time, tó lóo lè ní ẹbí Ọ̀túnba léèrè èlò ló ti bọ́ jáde lápò ẹ̀ tó fi ń pè èèyàn lólè. Tó bó ṣe ti jẹ́ nìyẹn. I know nothing about Sahara. Bẹ́ẹ̀ gbogbo yín ṣe rí lèmi náà ṣe rí.
Ṣùgbọ́n ilé tán post sórí kinní, èmi pé bàbá Ògòríbidó, mo dẹ̀ pé àwọn ènìyàn pé ọ̀rọ̀ tí mò ń sọ lélẹ́yìí o, wọ́n fẹ́ borúkọ bàbá jẹ́ ni o, wọ́n fẹ́ lọ́bì bàbá máwọn olóṣèlú ni o, pé àwọn tó yí bàbá ká gbọ́dọ̀ wà very very extraordinary careful. Ṣé ẹ gbọ́ mi sà? Kí Dr. Oríire eléyìí Ọ̀túnba tó ń jáde síta, that is a rubbish. Pé bàbá fẹ́ lọ sí Amẹ́ríkà, Oríire lówó owó ọ̀hún níbo? Ẹ má jà tanra wa jẹ́. Wọ́n fẹ́ borúkọ bàbá jẹ́. Ẹ̀yin ní ká ẹ má gbà. Gbogbo ẹni bá nífẹ̀ẹ́ Yorùbá nation lóòótọ́, tó nífẹ̀ẹ́ bàbá Professor Banji Akíntóyè, tó nífẹ̀ẹ́ bàbá Wálé Adéníran, tó nífẹ̀ẹ́ olóyè Ìgbòho, ẹ bá bàbá sọ̀rọ̀. They should stay away for all those people. They are not genuine Yorùbá struggle fighters. I don't know nothing about Oríire. Mi mọ̀ rí, àwọn náà ò lè sọ pé àwọn ọmọ mi rí. Àfijọ́ yẹ tàjọ débẹ̀, tàjọ ṣe mítì, mo bá wọn ṣe mítì lẹ́ẹ̀mejì láti gbà tí struggle ti bẹ̀rẹ̀. Toríire bá fún mi lówó kó jáde síta kan fọmọ wọn búra, kan já gbé kí ní ológbò ni wọn síta, kémi náà gbé títí mi, kí n gbé tèmi náà gbàgbọ́ síta tí n bá gba kọ́bọ̀ lọ́wọ́ wọn rí. Don't blackmail me. Dẹ́dẹ́ mi ra o. Ẹ ṣe ti yín, kí mi ṣe ti tèmi. Ara tí mo sọ ní ọjọ́ yẹn rèé o, pé group kan ò lè gba Yorùbá nation. Yorùbá pọ̀, ẹ jẹ́ kó ní kálukú wa máa ṣe ká pàdé lókè. Wọ́n wá ní kí n mórí wá, kí n mọ́rùn wá. Ọmọ Yorùbá, ẹ padà lẹ́yìn alábòsí. Ẹ ọmọ Yorùbá, ẹ padà lẹ́yìn àwọn tí ò níbì kan gbé wá rè. Irọ́ ni wọ́n pa o, èké ni wọ́n ń ṣe. Àwọn fúnra wọn ni ó mọ̀ fojú ara wọn hàn. Àwọn fún ara wọn ni ó mọ̀ fojú ara wọn hàn. Wọ́n wá láti wá tanná Yorùbá nation, wọ́n wá láti wá paná Yorùbá nation ni, tá a dẹ̀ ní gbà fún wọn. So ẹ bí Ọ̀túnba léèrè, ṣé Dr. Oríire congratulate Tinubu àbí ò congratulate Tinubu? Ẹni tó sọ fún wọn pé bàbá Èkìtì ló fún information yẹn fún Sahara, kán mú evidence síta. Ibi tí mo ti sọ wípé òkú àdògán àti òkú àáfà ó wà ní hospital Oríire, kán mú evidence síta. Ẹni bá parọ́ mọ́mọ́ ọlọ́mọ, ó ti gbàgbé pé òun náà bímọ. Bíbélì wípé ó ní a ó bẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Ẹ ṣe ṣiṣẹ́ rẹ̀ lẹ́dọ̀mọ́ yín. Ṣé ó yẹ kẹ́lẹ́ ṣe Yorùbá lè ṣẹ̀kẹ́ tó forí gbèpè? Táwọn ò bá ṣe pé ẹlẹ́dàá wa máa ja. Èyí tá a dákẹ́jọ́ àná tá a sọ̀rọ̀, ẹlẹ́dàá wa jà. Mo rọ gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹun borúkọ bàbá jẹ́. Thank you, Omíyalé. Ara àwọn ẹlẹ́rìí mi nìyẹn. I clean to everybody. Ṣe gbọ́ mi? Ó lè dálẹ́ kí n pé bàbá mi, yes, bàbá mi abàtọ̀dọ̀ níran níran òní, Ọ̀túnba ẹ̀rù òbodò. Tí n bá ti pe àwọn yẹn, wọ́n mọ̀. Ó láwọn tí mò ń yọ̀ sí lọ́rùn, but mi ò jorúkọ mi ó bàjẹ́, mi ò dẹ̀ ní borúkọ mi jẹ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ní dalẹ̀ Yorùbá, torí Yorùbá ṣe mí lóore. Yorùbá ló wò mí títí débi tí mo ṣe wà yìí. So ẹ má borúkọ wa jẹ́. Majority ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe Yorùbá nation, ìrìn àjò yín ò kọjá state capital. Ẹ jáde síta. Mo ń bá ènìyàn kan sọ̀rọ̀ lánàá, coordinator Èkìtì, lórí kó máa rìn káàkiri ní mọ́tò ẹ̀ lock sí. Ẹ̀yin ò jáde kó lẹ́kìtì. Mọ́tò tẹ́ ẹ ní, ẹ jáde kó ní aládó. Mọ́tò tẹ́ ẹ ní kò lè yẹ ẹ lè ló torí Yorùbá nation. Wọ́n ní mo ra mọ́tò 7 million. Àdúrà náà gbà fún mi, Ọlọ́run dẹ̀ jẹ́ máa jẹ́rí bẹ́ẹ̀. Wọ́n ní mo kọ́lé 15 million. Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo dúpẹ́. Bàbá tó bàbá ṣègbèkú wà lórí ètò.
Ìyá mi ọmọọba Adéjọkẹ́ Adélànwá, Ọ̀túnba Ẹ̀rù Òbodò, màmá mi Adébọ́lá ṣe ẹ̀nsà ni. Ikú ò ní pa gbogbo yín, àrùn ò ní ṣe yín. Pé bàbá Èkìtì máa tẹ̀síwájú, má gbọ́ tẹ́lẹ̀ gan, má gbọ́ tẹ́lẹ̀ gan. Mo ì máa ṣe vigilante lálẹ́ yìí tó dẹ̀ ti mọ́ mi lára. Kì í ṣe àwọn tó máa kàn máa wọ́n wá jókòó, wọ́n bá ti sùn, tó bá ti jí, wọ́n gbé fóònù sórí iwájú kínní wọn. Wọn tí wọ́n jẹ́ kankan lánàá tí Yorùbá sọ ní ṣe sọ wọ́n dé kan lénìí tó fẹ́ máa blackmail èèyàn. I'm not part of them. Èmi ò ní wá ṣubú ọmọlàkejì, ṣùgbọ́n ẹni bá lóun wá ṣubú mi, látọ̀run wá láti máa kéde ìṣubú ẹ̀. Ẹni bá lóun fẹ́ ro kúrò mi, látọ̀run wá lẹ́ẹ̀mí mímọ́ ti máa yọ ọ́fíìsì ọkàn wọn. Irú ẹni bẹ́ẹ̀ á wà láyé bí aláìsí. Ògbẹ́nikẹ́ni tó bá lóun fẹ́ borúkọ mi jẹ́. So gbogbo ọmọ Yorùbá àti Sahara o, àtòkú òkú àdògó òkú àpá o, I know nothing about it. Ẹ ní rẹrù ẹlẹ́rù, ìbànújẹ́ òní kan yín. Gbogbo ojúlówó ọmọ Yorùbá, tẹ́ bá ti gbọ́ ohunkóhun tó ń sọ, irọ́ náà wà, irọ́ ló wà bẹ́ẹ̀. Ẹni bàbá Èkìtì challenge wọn kan mú evidence síta. Ẹ má dẹ̀ jẹ́ kélé yóò domi títù sí yín lọ́kàn. Yorùbá pọ̀ bá ti rí. Ṣe mọ̀ pé mo sọ ní program sísá mi pé first class ọmọ àlè wà lára àwọn first class ọmọ àlè Yorùbá lẹ́ẹ̀rí yẹ, first class ọmọ àlè Yorùbá. When they attack ilé olóyè Ìgbòho, èmi ni mo pé bàbá yìí pé bàbá, ẹ jáde ńlé yín, torí ilé yín láti ṣe mítì, mi ò fẹ́ kankan yín mọ́lé. Tí n bá ní aburú sí wọn, mi ò ní pè wọ́n. Tí n bá ní aburú sí wọn, mi ò ní pè wọ́n. Ọmọ èèyàn kan wá sí ṣọ́ọ̀bù mi gbà yẹn, níbi tí mo ti ṣọ́ọ̀bù mi, ẹni ẹ wá lọ sórí ṣọ́ọ̀bù wa lọ sọ pé ṣọ́ọ̀bù ẹni yẹn kò lè mú 20,000 jáde síbẹ̀. Ṣíọ àṣebàjẹ́ yìí gba yìí láwùjọ, tó bá gba yìí, ẹ̀tẹ́ ló máa gbà pẹ̀yìn. Ẹni bá ti ń wọ̀nà àti fa àyàn lulẹ̀, irú wọn ò ga. Ọmọ Yorùbá, dára fún yín. Ẹ má jẹ́ kí lè yóò domi tútù sí yín lọ́kàn. A ó délé dandan, a ó délé, a ó délé dandan, a ó délé, a ó délé dandan, a ó délé, a ó délé dandan, a ó délé. Nípa ìfẹ́ olùgbàlà, a ó délé dandan. No shaking. Yorùbá Nation tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́, water bill yẹn, ẹ má jẹun sẹ́, ẹ má jẹun sáyìn yẹn. Ẹ jápa ohun tó yẹ ká máa mú gbọ́ nìyẹn. Táwọn àgbà rédèrèdè kan wá jáde síta, àwọn tí ò ní, tí ò lọ́pọlọ, àwọn tí iṣẹ́ ọwọ́ wọn ò mọ́. Ẹ má jẹ́ ká tútù kùtù nínú ayé yín. God bless you ma. Ẹ má bínú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá rí pé mo sọ̀rọ̀ lálẹ́ pé inú bí yín, ẹ má bínú, ẹ má bínú. Wọ́n tún fẹ́ di ẹrù tí ìṣe tèmi lé mi lórí ni. Tíjọ́ wọn àná ẹni kí n dákẹ́, mo dákẹ́. Òun ló jẹ́ kí n jáde lénìí. Ṣẹ́ gbọ́ mi? Ẹ má bínú. Mi ì dẹ̀ bẹ́ anybody jà, mi ì bẹ́ anybody. Àkànṣàlàyé ni bí mo ṣe mọ̀ wọ́n, irú ọ̀nà tí mo gbà mọ́ Ọ̀túnba, n tá a jọ ṣe papọ̀, n tó bá a dẹ̀ ṣe túká. So gbogbo ilé ìtàn sọ láti gbà ya àjọṣe mi ti papọ̀ wọn nígbà tí mo ti detect pé wọ́n ti kíra wọn lórí program pé congratulation. So yóò dára fún yín o, yóò dára fún yín o. Ẹ ní ṣàṣetì o. Aláṣeyọrí ni gbogbo yín, gbogbo yín pátápátá ló dẹ̀ máa ṣàṣeyọrí. God bless you. Ẹ ṣeun gan. I love you all. Ẹ ṣé, ẹ ṣé o. Ẹ má gbàgbé, ojú yìí ti ẹni tó bá tán náà o. Ìran òṣìkà tó bá fẹ́ paná lójú máa ń tì o. Ẹyẹ òdédé bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. See you tomorrow.